Ìyá mi, mo fi nà mí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n nà mí pa. Mo máa nà mí pa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ kúrò lẹ. Ọmọ tó sá wọnú ṣọ́ọ̀pù ń sìn dà? Ọmọ kankan wọ bí? Bẹ́ẹ̀ni sáké! Kí ló mẹ́ tó ń sá kiri ìgbà tó rí mi?
Kò ṣe ìmú sáfù.
Ó ṣe mi lọ sá. Táwa ló sá.
Bọ́rọ̀ mi ni.
Wọ́n rán ẹ. Ta ló rán ẹ? Iṣẹ́ òun náà rán ẹ.
Mi náà mọ o, èmi tiẹ̀ lé wọn bọ́lẹ̀ láti pé ẹgbẹ́ wa gba change yín o, wọn ò dúró gba change. Mo kàn déédéé gbọ́ gbùù.
Kí náà wá lè jọ fà tó fa ká máa dẹ́mi ara ẹni légbodò báyìí? Ayé máa le o.
A máa retí. Mo ti pe àwọn ọlọ́pàá. Wọ́n jẹ́ láwọn máa débi láìpẹ́. Àmọ́ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ẹ̀ ṣojú ẹ̀, mo fẹ́ kẹ́ wàrà. Kọ́ lè mọ̀ pé léṣe wa yìí kò mọ ọ̀rọ̀ kan nípa kó tó pọ̀ ọ̀gbẹ́ni yìí. Kò ṣojú mi o. Ayé o. Kò ṣojú ẹ̀. Ọlọ́run. Kò ṣojú yín kẹ̀. Ṣé ó ṣàṣojú tiẹ̀?
Ẹ̀wọ̀n oṣù 10.
Àwọn 10 kan wá ṣáà lè witness ṣe bójú ọ̀nà ṣe yìnbọn.
Bẹ̀yìn bá rìn nílẹ̀ inú yóò mọ bẹ́ẹ̀ ṣù.
Èmi ni mà. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé.
Mi ò bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ ẹ̀. Àbí ṣo mọ̀ ń pakọ́ ẹ̀ ni?
Mi mọ̀ pẹ́ kẹ̀, mi mọ̀ kọ́ pẹ́. Mi tiẹ̀ sí nílé. Àdùkẹ́ ló dá lóhùn, ojú ẹ̀jẹ̀ ló ti ṣẹlẹ̀, ó yẹ kó lè sọ better sí nípa situation.
Ǹgọ́, báwo ló ṣe ṣẹlẹ̀?
Mi mọ̀ nǹkan kan pa ẹ́ o, mi mọ̀ nǹkan kan pa
Ẹ farabalẹ̀, kí ló ṣe tó ń gbọ̀n? Ṣó lẹ́bọ lẹ́rù ni?
Rárá o, ẹ wo, níwájú Ọlọ́run àtẹ̀yàn, èmi gangan mo dá wọn lóhùn. Ó dẹ̀ tẹ̀lé wọn wá látòkè pé ẹgbẹ́ gba chẹ́ńjì yín o, mo gbọ́ gbú nìyẹn. Sir.
Easy, guys. This boy here is our prime suspect. Who that he confessed to committing the crime, but only one wrong. So.
Ẹ tí mo rí ẹ, ojú tí mo rí ẹ, òun ni. Ẹ̀gbọ́n, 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 ẹ máa gba change.
Ó fún ẹ.
Ẹ ṣé o.
Yeah, so take him.
Ah! Yeah! Yeah! Yeah!
Ẹjẹ́ bá wọn sọ yẹ pé kan lọ jáwọ́.
Kí ló trigger instinct tó fi gbé ọmọ yẹn sílẹ̀? As in, báwo ló ṣe mọ̀ pé criminal ni?
Oriola, detective tí orí ẹ̀ bá ti kú bí iṣu nìkan ló máa rí ọ̀daràn tí kò ní dá mọ̀. You see, as a good detective, nínú àwọn nǹkan tó pọ̀ tó rọ̀ mọ́ tí detective gbọ́dọ̀ ní, there are two things that are very important: instinct and psychology. Okay, jẹ́ kí n try láti explain further. Lánàá yẹn, tí mo ṣe ń lọ, mo ṣe rí ọmọ yẹn náà tó ń bọ̀ tó wọ́n sí, wọ́n á dúró pé irú ọmọ wo rè bí ìlà gbogbo ojú tó ṣe báyìí. Mo ti understand bí kò ń try láti má jẹ́ káwọn èèyàn rí ojú ẹ̀. Tí mo ṣe dúró báyìí, ọmọ yẹn dúró instantly. Lè gbójú sókè, wọ́n á wò mí. Irú ọmọ kékeré yẹn máa wò mí eye to eye. Jẹ́ kí n máa bá tèmi lọ, mo move by, ọmọ yẹn turn, tó bá rí tó lè sáré dé, ó sáré dé wọn. Ọ̀rọ̀ ṣáà ní fẹ́ sáré jù mí lọ, bó ṣe kéré mọ́, mo ṣe tẹ̀lé ni títí tí ó wà. Ká ní pé ọmọ yẹn jẹ́ ọmọ tó compose ara ẹ̀ lánàá yẹn tí kò make attempt àti sáré, mo lè má fura sí lójú ẹsẹ̀. But at the cost of our investigation, a máa padà rí pé ọ̀daràn náà ṣe. It's just as simple as that.
But bí nǹkan ṣẹlẹ̀ yìí, Mo approve pé ìwọ ló máa fẹ́ handle
Oh, come on. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta la máa jọ ṣe. Ìwọ, Sergeant Bisi. It's a teamwork. Yeah, ṣe.
Farayọlá bí. Yes. Ọ̀rẹ́, mo ní kó jẹ́ kí n farayọlá rẹ̀. Ó kàn ó ṣe fẹ́ ṣàkọlù.
Ẹ fọ́ mi gan ṣàwòkú. Ṣé ọ̀rẹ́ yín mọ̀ pé wọ́n ti ń dàgbà ni?
Ẹ ta ló ń dàgbà? Ká padà. Èmi. Sí mi nà ó, ṣé mi jọ ẹni tó dàgbà báyìí? Goriola lórúkọ mi. Bó dẹ̀ ṣe wà yìí, mo ti sọ fún ẹ títí pé kó jẹ́ kí n bí ẹ Goriola. Ẹ kó Farayọlá, ẹ kó fọlá mọ́ra. Ó kúkú ní ọ̀gbà tó máa di ọmọlá. Ló máa rọ̀ mọ́ mi lọ́rùn tipẹ́tipẹ́. Ẹ kọ́lá má bàa ṣí lọ lára ẹ̀.
Ẹ ṣáà rọra, Mr. Goriola, because èmi ò rí sí igi ọlá tí ẹ̀ fi ojoojúmọ́ bù kiri ìgboro. Ṣé rí ọlá tó wà lára èmi Farayọlá? Ọlọ́ọ̀lọ́ọ̀ ni o. Ojú yín ló dẹ̀ rí, ètò yín lè pa. Tẹ bá nìdí mi, ẹ pè mí. Ó dàbọ̀.
Ọmọ ìka ẹ pẹ̀lú gbogbo àfiwé ẹlẹ́lọ́ rẹ̀. Ó ká ẹ.
Ọmọ àlè.
Farayọlá ò mọ́ náà wá o.
Farayọlá, kí ló dé mo kọ́ lọ́dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ yìí?
Mama dáhùn yẹn ló ń jàre. Ṣe bí èyí Goriola yẹn ló fẹ́ fẹ́ yàwó? Bọ̀ èmi ti jẹ́ kó yé pé àtàrí àjànàkú lèmi Farayọlá, kò ń ṣẹrù ọmọ díẹ̀.
Fara, ẹ gbà mí, láwọn tó tó tán yẹn ló sọ pé àtàrí àjànàkú ni, kò ń ṣẹrù ọmọdé tiwọn.
Ẹ kí ló dé tí nǹkan máa ń ju ẹ lójú báyìí? Ṣé àwọn tó jẹ́ pé owó oṣù náà máa ń gbà yẹn tí kò tí ì yọ wọn lọ́mọ á fẹ́ èmi? Wọ́n ní kí nǹkan tó wù mí kó yọjú. Èyí tó dáa náà ń jáde. Jọ tó bá dáa jù bẹ́ẹ̀ lọ tí kò bá wù wọ́n kọ́. Anyways, èmi ò ní interest.
Kí ni wo ni kí ni ń dà? Ẹ jọ̀ọ́, ẹ já mi sí, ẹ má sọ mí sínú òkùnkùn.
Kí n tù kí la pàtì ìmọ̀ nǹkan tó kan tiẹ̀. Gbogbo nǹkan ló máa ń fẹ́ gbé ẹnu ẹ̀ sí báyìí. Ọlọ́mọ jẹ́ kó gbẹnu sí tó máa yọ lẹ́sẹ̀ lẹ̀.
Jọ, mi ò gbé sára mi kọjá mọ́ṣáláṣí. Mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé mo fẹ́ nu ọ̀rọ̀ sí ẹni? Kí ló kọ́ ẹ̀ bẹ́ẹ̀?
Ẹ dúró náà, ṣé ayé àkọ́kọ́ tí ẹ̀yin méjèèjì jọ wá, ṣé orogún ni yín ni? Tó fi jẹ́ wípé ẹ kì í fẹ́ rí ní ara yín látàn.
Bá mi bí o, bá mi bí, bóyá ìran mi dẹ̀ ti bá ìran ìṣòro ogún láyé ìgbà yẹn. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ìwọ fi wọ́n sílẹ̀. Èmi kò gbàdúrà kẹ́ ẹ̀ change. Torí tẹ́ bá change, ikú ò ní lè fi kan sílẹ̀ lọ ń bí báyìí.
Tó bá jẹ́ yẹn, Ó fẹ́ gbọ́.
Máa gbọ́rọ̀.
Ó máa fi mílẹ̀ lọ bí báyìí.
Ta ló máa fi ẹ́ lọ?
Ó máa fi mílẹ̀ lọ.
Ó sùúrù jàre. Ó sì mọ̀yàn tó máa lọ fún ẹ. Ìwọ gangan ló máa lọ fún mi. Bá mi kálẹ̀. Ó máa lọ fún mi ni. Ẹ máa wo erí. Ẹ rí nǹkan bí bírèdì tó sọ sómi.
Ó ti tó.
Ó ti tó.
Shameless.
Ó ti tó.
Ṣó tó kí ni? Wọ́n máa sọ̀rọ̀.
Ó ti tó.
Àkáǹtì ra mi.
Wá ṣe
sí fún ẹ. Ẹ kàn sọ̀rọ̀ máa dà.
No, stop. Kí ló máa ń ṣe ẹ̀ náà? Ah, mo ní mi ò sí mood. Maybe kó wa máa lọ sílé ẹ̀.
Bó ló fẹ́ kí n máa lọ by this time of the day?
I don't know. Because ìwọ kì í fẹ́ràn títẹ̀yàn mọ́ tiẹ̀. Mo sọ fún ẹ pé mi ò sí ní mood. Tí mo bá wà ní mood, ó mọ̀ pé mo máa bẹ́ ṣeré tó máa rẹ̀. Fúnṣọ́, mi ò sí ní mood and that is the reason why tí mo ṣe disagree gbà tó suggest pé ká máa gbé papọ̀.
All right, don't worry. It's fine. O lè sùn padà ní tí I'll be okay. Ṣùgbọ́n dẹ̀ sùn padà, I'll be fine. Ṣó ti sùn? All right, baby, ó dàárọ̀. Darling, ó dàárọ̀. Baby. I just want to say good night. Okay, sleep tight, sugar. Baby, you're in for me.
As you can see, I'm fine. Kò sí nǹkan kan tó ṣe mí.
Are you sure?
100% sure.
I understand. Má bínú, ò ń bínú sí mi àbí? Torí pé mo deny ní nice time lálẹ́ àná.
Mo ní láti fi yẹn bínú náà because kò kí n ṣe búrẹ́dì àtẹ̀wà, kò dẹ̀ kí n ṣẹ̀wà gan. You understand? Kò kí n ṣoúnjẹ. Kò ń ṣoúnjẹ sómi ìbínú. Jẹ́ ká, I don't want to talk about it, please.
No. Ò ń bínú, reaction ti show pé ò ń bínú sí mi. Eh, baby please, I will make it up to you. Ṣé tí mo bá ti ń tibi iṣẹ́ bọ̀ kí n máa gbọ́dọ̀ ẹ̀ bọ̀, àbó máa gbé mi ní bàlálẹ̀?
I'll think about it, then I'll talk to you on phone.
Why now? Má fi mi latitude now, mo ti pẹ́ already.
Mo fún ẹ latitude. I just said I'll call you on phone. Màá jẹ́ kó mọ etí n bá fẹ́ ṣe ń bẹ̀.
Alright, baby, I'm late already. See you later. Take care of yourself. Bye.
Kò tiẹ̀ lẹ́rìí ọkàn rárá. Ó ti láwọn jù. Máa ma fi nǹkan tó wà lára yín, ẹ máa ma fi ṣàwọn sí ẹni tí ẹ fẹ́ fẹ́. Nǹkan tó yẹ pé tẹ bá kú tán, ìwòwò ló máa wẹ̀yìn. Àwọn èèyàn tí ò dẹ̀ dá rárá ló máa wẹ̀yìn. Wọ́n máa fọ gbogbo eré àyẹ̀ tó máa náwọn fọ dọ̀tí.
Àtàrọ̀ mo ti dúró. Ẹ náà kò sọ pé kí n jókòó, kí n jókòó ni òun ń bọ̀ mí rí látàárọ̀ náà. Ẹ no problem, mo máa lọ sí company, má worry. Ẹ.
Ah, madam, ah, ẹ má bínú, ẹ má bínú torí ẹ.
Má bínú bíi ti báwo? Látàárọ̀ ẹ̀kọ́ pariwo ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ má bínú, ẹ take it easy, traffic ni torí Ọlọ́run. Mo mọ̀ pé mo ti late, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ nù.
Traffic.
Yes, má bínú.
Ah.
Aunty Farela, ẹ káàárọ̀, àlàáfíà ni.
Rafiat, báwo ni? Ṣọ́gò ti lè ṣá.
Ọ̀gá ti dé.
Bọ́ kò sí mọ́tò wọn tà náà.
Madam ló wá já wọn.
Ok. Ibo ni wọ́n lọ báyìí?
Ọ̀gá ló rán mi iṣẹ́.
Má lè máa lọ tó bá dé kó wá bá mi lọ́fíìsì. Madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú torí Ọlọ́run.
Next time wọ́n bẹ́ẹ̀ máa attend customer now. Ah.
In fact, mo really appreciate gbogbo effort ẹ lọ́fíìsì wa. Tó dẹ̀ rí wípé o persuade client ẹ títí tó fi ra property táwa fúnra wa ti ń wò láti bí 6 months ago. Ah, nǹkan tó ṣe yẹn jọ mí lójú gidi gan.
Iṣẹ́ mi ni mo ń ṣe, sir, and èmi náà appreciate pé ẹ appreciate ẹ. Thank you, sir.
Mo wí pé àwọn àgbà bọ̀ wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ṣe mìíràn. Ọmọ tó bá sípá báyìí làwọn òbí ẹ̀ máa ń gbé. Nígbà tí wọlé ń gbìyànjú bẹ́ẹ̀ tó ń mójútó ṣe ẹ, ó di dandan káwa náà gbóríyìn fún ẹ. Mo wá ń fàsìkò yìí promise ẹ pé màá fẹ́ kó mójútó ṣe ẹ. Wàá rí wípé at the end of the day, èmi fúnra mi á gbóríyìn báyìí fún ẹ. Màá ṣe nǹkan tó máa jẹ́ lójú.
Okay, sir. Thank you, sir. Thank you very much.
You're welcome. You're welcome. You could go back to your office.
All right, sir. Thank you.
You're welcome.
Tọ́lání, Tọ́lání, sórí tí o bá ṣọ́ ara ẹ̀ kó o jókòó síbi tó yẹ kó o jókòó sí, wàá fi iṣẹ́ ìwà fi pì ìtàn. Bẹ́ẹ̀ ni.
Ẹ́ ó jẹ́ náà fi ojú ọ̀nà owó kú mi kí ẹ bá bàbà bọ́ ẹ láṣọ bá ń kalẹ̀.
Ìyẹn èmi náà, tọkùnrin bá tàtọ̀rìn, tóbìnrin tàtọ̀rìn, káwá mọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
In fact, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹ̀yin méjèèjì ẹ̀ ní làákàyè. Tó ń tàbá bá yín lẹ́nu gbogbo yẹlẹyẹlẹ tẹ̀ ń ṣe, tó bá yẹ máa lọ gbaṣẹ́ lọ́wọ́ yín, àbógun ìdílé kan ló ń jà yín o.
Sórí ìwọ, má dá sí o, má dá sí rárá ni. Tọ́lání bá mi nídìí iṣẹ́ yìí, kí ló wá dé tó gùn mí gàràgà?
So níbi tó lè fi sílẹ̀ fún mi, mo ní kó sún tẹ́lẹ̀ ni tó bá wá rẹ́dì láti sún kó jókòó sí ti àgbà máa fà ìjà bọ̀.
Tọ́lá, ìwọ fẹ́ fàyà jábọ́, ó fẹ́ fàyà jábọ́. Ọlọ́ọ̀bà ṣe o tó bá wọn ẹ̀kọ́ kẹgbẹ́ra yín sókè kẹ́ wá lára yín mọ́lẹ̀ kó má fẹ̀ ẹ́ nẹ́lẹ́ jábọ́.
Ọ̀gá mo rojọ́ ṣì kókó ṣì kó ṣì.
Ṣé mi kọ́kọ́ ṣe? Ṣé mi kọ́kọ́ ṣe? Múra sí i, ọmọ afẹ́tẹ́, ṣùgbọ́n ọmọ afẹ́tẹ́ múra sí o.
Ẹ jẹ́ lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lọ.
Ẹ̀yin náà jẹ́ ẹ̀yin náà ẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ àbí.
Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́. Anyway, ẹ jókòó. Bọ́lájí, ìwọ ni mo rí kí pé o kú iṣẹ́ takuntakun.
Yes, sir. Thank you, sir.
Ẹ torí pé tí wo bá put pressure lórí ọ̀rọ̀ client ẹ, Kò ní san owó tó sọ fún wa láàárọ̀ yìí. O ti credit account wa. In fact, inú mi dùn. Inú mi dùn débi wípé ṣe ló dàbí pé mi ò tajà rí láti gbà láti délé iṣẹ́ yìí.
Congrats, sir.
Ìwọ náà ni màá tún sọ fún kó bá mi tẹpá mọ́ṣẹ́ dáadáa so that gbogbo àwọn properties tó kù náà á tó lè lọ. Ẹ pẹ̀lẹ́. Ṣé ó ń já? And you? Farayola.
Yes, sir.
You need to step up on your game. Because mi ò mọ àǹfààní bó sọ fún mi bó lọ sí school láti lọ read marketing. Kò yọ! Yẹ kò yọ. Mi ò rí. Ṣó lè rí téèyàn bá fẹ́ jẹ́ ọ̀ṣàkà kò jẹ́ ọ̀ṣàkà. Téèyàn bá fẹ́ jẹ́ òṣòkò kò jẹ́ òṣòkò. Èwo ni ṣàkàlà ṣòkòlò? Farayọlá, ó wà lẹ́yà òyà, ó wà lọ́fà òfà, ó fọná tó tún gbàgbé sùn sílẹ̀. Now tell me, kí láǹfààní wípé ìwọ ń jáde, ìwọ náà lọ meet àwọn client lórí ọ̀rọ̀ properties ta ní láti tà? For like 2 months or 3 months ló ti wà lórí property wa tó wà ní GRA. Ó rí nǹkan kan fàyọ. Tó bá dẹ̀ ń lọ, wàá gbowó mọ́tò lọ, wàá tún yọ owó mọ́tò bọ̀ every day. Ìyẹn kan lásán tá a bá papọ̀, ṣé kò san salary ẹ̀ láàrin oṣù kan ni? Sọ fún mi. Àfi kí n máa rí ẹnu compound, ìwọ yìí ní selfie wa, ìwọ yìí ní video call, ìwọ kan náà ní call ní gbogbo gbà. Within a week, ó ti tajà fún wa. Tó bá dẹ̀ yá, on the 15 lẹ́tí máa máa disturb mi. "Ọ̀gá, I want to borrow money. I want to borrow money. I want to borrow money." Báwo ni ilé iṣẹ́ ṣe fẹ́ grow? Kí làwa náà ṣe fẹ́ rí salary yìí san? Tó bá rí ẹ tó ń wọ́n ṣe wá lọ́mọ gidi ní ẹ, wọ́n á níwà gidi ló wà nínú ẹ. Tèmi ni mo ń sọ fún ẹ.
Sorry, sir.
Sorry, fẹlẹ́ dáa.
Thank you, sir. Thank you, my darling. Thank you.
Congratulations.
Thank you.
Fún mi ní ìmọ̀ tí wọ́n fi gbélé ayé.
Bó ṣe máa jẹ́ nìyẹn, Bọ́lájí, ìwọ onímọ̀ kún bọ̀, èmi náà nígbà lọ́wọ́ ẹ̀ láàbọ̀.
Farayọlá, wàhálà máa ló kóra ẹ sí. Torí pé eléyìí ò ṣe kó mí pé èmi ò ní ṣe ò so mi ò mọ problem tó fi ra ẹ sí o. Kí ló dé?
Ẹ̀wọ̀n yín méjèèjì ó ti tó bẹ́ẹ̀. Ó ṣe pé Farayọlá, ó ṣe pé bí àwọn ọ̀sán Bọ́lájí o, but fine, mo fẹ́ kó mọ̀ lọ́kàn ẹ̀ pé ó ṣe pé bí Bọ́lájí á cross carpet assignment ẹ̀, but nǹkan tó wà important ni pé owó wọ company, owó dẹ̀ ti wọlé, ìdùnnú gbogbo wa ni.
Bá mi sọ fún
So kò wáyé kó lè tó yẹ mo wá fi àsìkò ibẹ̀ méjì ẹjọ́ tó lọ lẹ́nu ẹ̀jẹ̀ ó kẹ́ ẹ má bínú.
Mi ò bínú, mo kàn ní láti sọ mind mi náà because ó dùn mí. Mi ò bínú, ti tán nìyẹn.
Okay, Farayọlá, mo fẹ́ kó rí mi bí ọ̀dàlẹ̀. Ṣé you understand? Èmi náà kàn ṣe ń pé so that gbogbo wa máa lè wà okay. Má bínú. Ṣùgbọ́n ó ṣé, ọ̀rẹ́ mi.
Ó ti tán ọ̀rẹ́.
Smile.
Ó ti tán, mo ti smile.
And owó tó ga fún mi as commission lélẹ̀, 50K ló wà nínú ẹ̀.
Àti rich.
Àwọn
Ẹ lè pín.
So tí mi bá dé nísìnyí, máa pín owó yẹn lẹ́yìn.
Kí ló dé ṣe lè pín? Ṣáwa la ránṣẹ́ kó pẹ́ dé ni.
I wonder.
Ó lè tí wàá dé báyìí. Ẹ jẹ́ ká pín lórí òjò yìí. Orí òjò mi kọ̀ ẹ sì bí ẹsẹ̀ mi.
Àbí?
Mo wọ́ the same fine. Owó dé sí orin sásìkò tó dáa ni. Báwo la ṣe máa kó yẹn? Bọ́lájí tó ń kó wọ́n lọ fún ìwọ mú 15. Àfún péjú ní 10. Àwọn méjèèjì máa fara la adẹ́kùn 25,000.
Ó nice bẹ́ẹ̀.
I'm okay with it.
Wá, ṣé o láìkẹ́? Tó bá fẹ́ jẹ́ kí n fún mọ́tẹ̀ mi.
Jaiye, ó lẹ́yìn owó.
Ẹ orúkọ mi Jayé Ọlá.
Àgbàrá òjò wọn kò nílé o. Àmọ́ Èdùmàrè mò ń bẹ̀ ọ́. Fún mi lóye tèmi ó fi láì já.
Abọ́lájí ọmọ mi, wọn lè ṣe kó má bínú ẹ̀.
Yes, Daddy.
Ayé ló máa ń fi tọ́ dúdú sínú tó máa ń tó funfun jáde. Iṣẹ́ ayé lórí yẹn, àfi kọ́ba òkè kó gbà wá lọ́wọ́ wọn.
Sórí ọ̀pẹ̀ òyìnbó tó ń wò yìí, ṣòwò kó fi dídùn ṣẹwà. Ẹ̀gún ara ẹ̀ ó lé lórí wò. Àbó mọ̀ ni ayé tá à ń wí, wọn ṣe sá fún, bẹ́ẹ̀ láyé ò ṣe súnmọ́. Àmọ́ tá bá wá ní ká dijú kẹ́ni burúkú kọjá, àní mọ̀gbà tẹ́ni rere náà máa lọ. Iṣẹ́ ayé nìyẹn.
Yeah, Daddy, mo understand, but mo máa ń rọra pẹ̀lú àwọn people yẹn. In fact, everything tọ́gà bá fún mi, mo máa ń make sure pé èmi àti wọn la jọ share. Still, Farayọlá yìí ni. Tí bá rìn sí bí mi ò mọ̀ rìn, tí bá gba bí mi ò mọ̀, gbogbo nǹkan tí bá ṣe ni kò kí ń da lójú ẹ̀. Ó ní mí lára.
Ẹ má rò bẹ́ẹ̀ o. Má rò bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ayé lórí yẹn. Ó tiẹ̀ dúpẹ́ pé òun sọ tinú tiẹ̀ jáde. Ọ̀pọ̀ wọn wà níbẹ̀ tí wọn ò sọ tí wọn tó mọ́rọ́ inú wọn. Àwọn afitọ́ sínú pẹ̀tì ẹ̀rín ni gbogbo ọmọ aráyé tó wò yìí. Àbí kò yẹ?
Daddy, ó ti yé mi. Màá dẹ̀ tún máa rọra pẹ̀lú wọn. Ẹ ṣé gan-an sir. So, kí lẹ máa jẹ lálẹ́ báyìí?
Ah, anything the princess mi bá ti ṣe fún mi ni máa jẹ. But make sure pé ó nourish dáadáa lálẹ́ yìí. And mo fẹ́ kó rántí bí mọ́mí ẹ ṣe máa ń ṣe oúnjẹ fún mi nígbà tó wà láyé. Ṣùgbọ́n ó máa ń nourish gan.
Daddy, ha, so gbogbo èyí tí máa ṣe fún yín látọjọ́ ẹ̀ kò kí ń nourish.
Ó máa nourish, ó máa ń wà òkè.
Kò kí ní taste ju mọ́mì.
Ó ń try ṣá. Ó ń try.
Ẹ má wọ̀ ẹ́, mo ti mọ nǹkan tí màá ṣe fún yín.
Kò ní máa hùwà ìdá sọ́mọlàkejì, òye ló sọnù lọ́wọ́ wọn. Ìmọ̀ ni wọn kò ní.
Ó nìyẹn tó bá yà ẹ́ láàfin inú ẹ máa pariwo ara ènìyàn owó ẹ̀ lélẹ́yìí. Ẹ kan tó gbogbo ẹ̀ náà rádaràda òsì gbà owó ìyá ènìyàn. Ó dàrọ̀ rẹ̀ òsì ọmọ dáadáa.
Bó ṣe ń gbá àtúwá ló kọ bàbá ẹ̀. Ẹbí ló ń ọmọ kọ ọmọ.
Tọ́lá tọ́lá.
Richie Richie. Àlọ́ ṣẹ́bi gẹ́gẹ́ mú sí.
Àgbáyé.
Ó ga jù, akọ́sẹ́ni mọ́nà báyìí.
Báyìí báyìí.
Ẹ̀lẹ́.
Tọ́lá ni oṣù wa iná ti lẹ́gùn ẹ̀. Yàrá sí wa Ìyá.
púpọ̀. Owó wa. Ó pọ̀.
Kò ẹ́ ti ẹ̀.
Ilẹ̀ ìbá ẹ̀ 2 million.
Ẹ bá mi jẹ́ fáwọn ọmọ mi.
Ẹ rántí
Ní báyìí báyìí. Ẹ wà ókè.
Richie, Richie. In fact, mo really enjoy ilé pẹ̀lú bí pé ọjọ́ yìí kò tún máa wáyé.
Ó máa wáyé. Ṣe ṣe fún mi. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹni tí ò mọ̀ wá tó fọ́ bá ṣe. Bẹ́ẹ̀ ṣe wáyé, ẹsẹ̀ bẹ̀rẹ̀ fàájì pẹ̀lú. Máa fi fàájì ṣe ilé ṣe máa fi fàájì báyé yín jẹ́ ẹni tá a ti bọ̀ yẹn kékeré nìyẹn. Bíbá ẹ máa mú yóò dáadáa. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé owó wà lọ́wọ́ mi. Owó burúkú wà lọ́wọ́ mi. Ọjọ́ tó bẹ̀ tí mo rí wípé mi ò mọ̀ bí mo ṣe máa lọ́wọ́ yẹn.
Ọ̀rẹ́ mi ò sọ. Ó sọ pé àwọn orí àwọn wà ní pẹpẹtẹ. Ṣé àwọn ọmọ owó sẹ́kọ̀ọ́ ni wọn?
Mi mọ̀.
Ó ti sọ fún mi. Ó lọ sọ fún ẹ.
Ń gbọ́ yìí.
Abánináwó làwà bọ̀ anyway. Tówó ta máa ná bá wà lẹ́ṣọ̀.
Tọ́ ẹ tó fẹ́ kú owó wà lọ́wọ́ mi, máa kó jẹ́ máa kó ba yín jẹ́.
Kí lọ tún dúró wà lọ? Ẹ kó jáde, ẹ jẹ́ ká
Tọ́lá ní Tọ́lá. Ẹ má wọ̀ mí, ẹ fún mi ní 1 minute. Ẹ sáré pé ọmọ tó máa pé máa ń yẹ bí olóyún kò dẹ̀ tí ì lóyún mi, ó ti lóyún mi wọ̀. Mo ń bọ̀. Tọ́lá ní, Tọ́lá ní, sáré wá.
Wo ṣé tiẹ̀ kì í ṣe tèmi? Mi ò bá tiẹ̀ wá lè ṣe ìyó Bọ́lájí. Mò ń ké tó tó o tó bá ń kọ́ carpet assignment àwọn èèyàn tó ń gbaṣẹ́ oníṣẹ́, ó lè ṣe tèmi gbà o. Tó bá wà ní ṣọ́yẹ̀ wàá fọ́lá jà bẹ̀bẹ̀, kí ló dé?
Ẹ Bọ́lájí, jọ́ ń torí ọmọ ọmọ sọ̀rọ̀.
Kí n má sọ̀rọ̀.
Jẹ́ kí n fún lady yìí létí. Kí ló tó sọ̀rọ̀ bí bẹ́sà? Ọ̀dẹ̀ ni ẹ ṣá. Have you forgotten that all properties put up for sales belongs to this company? Ṣé o ti gbàgbé ni? Ẹni tó bá dẹ̀ kọ̀ọ̀kan ní client ló máa mú lọ inspect tó máa wọlé tó fẹ́. So ìwọ kọ́ ló gbà mí síṣẹ́ and the property ain't yours. Have you forgotten? So o ò lè máa pàṣẹ fún mi bẹ́ẹ̀ ni pé bàbá ẹ̀, like the property belongs to your father. Are you mad or something?
You are sick in the head. Ṣé mi ló bá rí? Ó ọ̀rẹ́ ti yé mi, ó jẹ́ sọ̀rọ̀ fún ẹ. Ó mọ̀ pé mò ń sọ fún ẹ. Òun fi lágbàlagbà, òun fi kò wà important. Òun fi torí pé MD of this company, wọ́n sọ pé wọ́n ló mọṣẹ́ ṣe. Tó bá ṣọ́ra, màá jẹ́ kí kòkòrò kó jẹsẹ̀ lọ́fíìsì. Màá jẹ́ kí kán kó fi ẹran rẹ̀ kó máa fi ṣe breakfast.
Wọ́n pátá ni wọ́n náà bí ẹrẹ. Wọ́n bí ẹrẹ.
Jayé
o, Jayé, ó lè dé kó continue. Ah, it was because I'm good at what I'm doing. Ìtorí ẹ̀ náà ṣe fún mi lórí yìí. So you can kill yourself. Like I don't care. Ó lè lọ́pàá rẹ̀ dànù.
Ọmọ ọkọ tí màá ṣe fún ẹ, wọ́n máa white.
Wọ́n bí ẹ̀dá.
Ìṣòro ọ̀gá tó dé ni. Àtàwọn wèrè tó ń mẹjọ dá tó ń dá lọ.
Ẹ bá stop.
Àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ sún ẹkún lọ́fíìsì.
Mo ń bẹ̀bẹ̀ o, máa ṣọ́ ìṣiṣẹ́ mi. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ o, máa ṣọ́ ìrìn mi. Torí pé inú níbí ni kò mọ ta ìmọ̀.
Kí ló ń dá sí ọ̀rọ̀ ẹ̀? Sọ fún mi.
Torí pé inú níbí ni.
Èmi ò like ọmọ yẹn rárá. Ọmọ Bọ́lájí yẹn mi ò like ẹ̀ at all. Number one, ó ní ìgbéraga. Number two, ó máa ń dá sí nǹkan tí ó bá kàn.
Oh, Now I understand.
Yes. You understand what?
Wọ́n ní tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, akínrẹ́ ni àbá ṣeré. Ṣé torí Bọ́lájí ti ní òun wà tẹni tí mo lè fẹ́ ló ṣe wá kórìíra ẹ̀ tó tó yẹn?
Èmi ò máa tiẹ̀ wá rí yẹn rò. But normally, tó bá yẹ pé kò ń ṣòun ló bá mi dánrù nǹkan tó bá mi dánwò yẹn ni. Tó bá yẹ pé lómi ló ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, màá ti jẹ́ kó mọ̀ pé eégún tó ṣerú ẹ̀ lọ́jọ́ kìíní àná, ó dèèyàn ní mẹ́rin. Yes.
Ṣé tá a bá jàbí tí kakú ni?
Oh, ìwọ ò mọ̀ pé ẹni tó fẹ́ kóyún ṣẹ́ kò lè gbàdúrà kọ́ mọ́ yè. Yes, ẹni tó bá dẹ̀ fún ni láyà kẹ̀dẹ̀rẹ̀ kò fẹ́ ká kàkùnrùn ni. Tá a bá rí ẹni tó wá fẹ́ gba aya yẹn lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n kúrú ẹni bẹ́ẹ̀ fẹ́ pààyàn ni. So kó tó gbé ọ̀bọ mi wọ̀gbẹ́, èmi gan á sáré gbé ọ̀bọ tiẹ̀ wọ̀gbẹ́. Yes, because ẹni tó yára lògùn gbé.
It's okay, ó ti tó báyẹn.
No, eléyìí ń sọ̀rọ̀ pé it's okay, you know, way of life ni. You understand? Ẹni tó bá yára lògùn gbé, tó bá notice pé ẹnìkan wà ó ń ṣe ẹ́ láìda, tètè ṣe láìda. You know, tó bá dúró síbi kan tó notice pé ẹnìkan lúgọ, ó fẹ́ pa ẹ́, má yẹ kó padà wá báyìí pé sorry ni, tètè pa.
And that is okay, Dayo, it's okay.
It's not okay o. Tó bá fẹ́ kí n ṣe máa sọ̀rọ̀ lọ, máa sọ lọ.
Ó ti tó, má sọ̀rọ̀.
Ẹ o mọ̀ pé tọ́rọ̀ bá ti di gbogbo orúkọ bẹ́ẹ̀ mi, I don't joke at all.
Má bínú, mo wà at fault.
Ah, mo sọ gbọ́n débi pé o understand, tó bá rí èèyàn tó fẹ́ pa ẹ́, tó bá ti lè ráyè dọ́jú, ìwọ náà pa straight ni. Kẹ́ni ẹ má wá sọ fún mi pé mistake ni o. Ẹni tó fẹ́ pa ẹ́, tó bá padà wá sọ fún mi pé mistake ni, tí wò bá tètè pa, ó máa padà wá pa ẹ́ o. O understand, kò sùn sí kéèyàn mú àdá dání, kó wá fẹ́ ṣàì, kó wá lajú, kó wá lóun bẹ̀ ṣeré ni.
It's okay.
Àgbàrá òjò ni wọ́n ò pé wọn ò nílé o. Wọ́n fẹ́ lójú wọn tún fata sẹ́nu.
Ṣe ní kàyéfì o. I'm really surprised at what I did.
Sórí jẹ́ ń sọ nǹkan fún ẹ. Mo sọ fún ẹ, mo ní èèrà ò fẹ́ kòkòrò dénú. Inú níbí ni òkà ìmọ̀ wá wù. Bẹ́ẹ̀ lọ́mọ aráyé kan kì í fẹ́ kéèyàn rẹrù ká sọ. Ìwọ ló kàn máa mọ wọn ara ẹ láàárín wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀.
Èmi ò rò bóyá mo máa continue iṣẹ́ ní ọ́fíìsì yẹn. Ah, no, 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 no. Because gbogbo wọn kò sẹ́ni tó like mi nínú wọn. Mo ò lè continue iṣẹ́ bẹ́ẹ̀.
Nítorí kíni? Àìsí. Torí pé wọn ò láìpẹ́ níbi iṣẹ́ ẹ̀, wàá wá fi ṣẹ́lẹ̀ láì ṣe kó ti ríṣẹ́ mi. Ibo ni wọ́n ti gbọ́rú ẹ̀ rí? Àbí o lè torí pé ẹnìkan mu omi, ó wá sápa lórí, ó gbabẹ̀ kú, kí wọ́n wá náà ní mu mi mọ́ tó fi máa fayé lẹ̀? Kò possible. Ìwọ ló ń láti mọ wọn ara ẹ láàárín gbogbo wọn. Ilé ayé nìyẹn, mò ń sọ fún ẹ. No, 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 no. Sórí mọ̀ wọn ara ẹ. Wọ́n ní awọ̀lú má tẹ̀. Ìwọ̀n ara ẹ ló máa mọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, o lè fi ṣẹlẹ̀ fún wọn o.
Okay, darling. Ẹ bá mi pẹ̀rẹ̀ yín doctor. Mo ní láti lọ rí wọn. Ó rẹ̀ mí látànà. So, tí bá máa kúrò ní ọ́fíìsì lọ́la, màá kọ̀ lọ sọ́dọ̀ wọn.
Okay, I will do that for you.
Alright.
Ṣé wàá wá lè ṣe oúnjẹ alẹ́ báyìí?
Of What's that? Màá dáná fún yín, kò rẹ̀ mí kí n má lè dáná fún daddy mi náà.
You see now, ara tèmi dẹ̀ máa ń sọ fún ẹ nìyẹn. Mo ní kó aláwọ̀ mi kí n wá ọmọ kékeré kan kí n fẹ́ sílé. Ṣé o mọ̀ pé tí n bá rí ọmọ kékeré fẹ́, mọ̀mọ́ tó ń bà ẹ́ lẹ́rù o, but máa fojúlẹ̀ máa wá ọmọ tó dáa. Tí n bá ń fẹ́ bó ṣe ń tọ́jú èmi ló máa máa tọ́jú ọmọ mi. Ó rántí pé mo dẹ̀ bá ẹ sọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ Farayọlá. She would have been the best choice for you.
Daddy, I said no. No.
Lóun ò ṣe ọ̀gá pé wà ká fún mi tí lórí burúkú ẹ̀ sómi là ń bì.
Ah ah ah. Rọ̀fì Rọ̀fì. Báwo ni?
Dáadáa ni. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú àìrí ni àìbéèrè ẹni. Ṣé bá a ṣe ṣojú rèé tá a fi jobi lọ́jọ́ ẹ̀dẹ̀?
Ọjà ẹ̀dẹ̀. Ìwọ pẹ̀lú àwọn òwe ẹ̀ wo ń bolo dà?
Ibo ni akólẹ̀ mi fẹ́ lọ bí ò ṣe lélẹ̀? Mo fẹ́ lọ bá àǹtí Bọ́lájí róúnjẹ. Ara wọn ò yá. Wọ́n dẹ̀ ní láti lògùn. Wọn ò dẹ̀ tí fún oúnjẹ kankan sínú, so mo ní láti bá wọn lọ rà.
Ok. Ìyẹn náà dà, ṣé Farayọlá mi ṣàwà lọ́fíìsì?
Wọ́n wà.
Farayọlá yẹn ló kàn mí sórí ìyẹn tó ń sọ yẹn, Farayí nǹkan mi.
Ẹ wo, ẹ má rò wípé dídákẹ́ tí mo dákẹ́ pẹ̀lú gbogbo wa pálapàla tẹ́ ń wo iléeṣẹ́ yìí, ẹ ṣọ́ra yín gidi gan o. Because ìgbà tí kọ̀ọ̀kan yín fẹ́ sáìn bí pé fẹ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi, ẹ sọ fún mi pé ìjà lẹ fẹ́ wá jà àbẹ fẹ́ wá da iléeṣẹ́ yìí rú. Ìlọsíwájú lẹ máa wá fún iléeṣẹ́ yìí o. Kí ni? Ṣé mò ń parọ́ mọ́ yín ni?
Rárá sir.
Kí ló ṣẹlẹ̀?
Mo tún ní kàn ní sir.
Òní kọ́.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé torí pé mo fún ẹ láyè lẹ́ẹ̀kan láti lọ? Fún mi fún ẹ.
Ọ̀gá, ẹ wo, kò rí bẹ́ẹ̀ sà, àwọn kọ́sítọ́mà tó fẹ́ bá wa ra nǹkan.
Ọ̀gbẹ́ni sàn.
Ẹ má bínú nǹkan.
Kí ni mo sọ fún ẹ kó ṣe mí tó ń bẹ̀ mí? Sisi ológe, kí ni problem yín? Nǹkan tí mò ń bá yín sọ ní kẹ́ jẹ́ kó wà létí yín. Bí bẹ́ẹ̀ kọ́, okùn tó fà yín wọlé ló máa fà yín padà síta o.
Ẹni bá fẹ́ ní mi lára bàbá ni wọ́n lára o.
Àǹtí Bọ́lájí. Àǹtí Bọ́lájí, ah, bọ̀dá Fúnṣọ́, ẹ kú ìjókòó jàre. Àǹtí Bọ́lájí.
Ẹni tí ó ní mi lára bàbá ni wọ́n lára o.
Àǹtí Bọ́lájí, ẹ̀wọ̀, mi ò róúnjẹ o. Ah, mi ò róúnjẹ rárá. Àǹtí Bọ́lájí. Èwo ló fún un sìn náà?
Ẹni bá fẹ́ ní mi lára bàbá ni wọ́n lára o.
Ṣé ìgbọ́ pé mò ń pè yín? Àǹtí Bọ́lájí.
Bàbá mo bẹ̀bẹ̀ o, máa ṣọ́ ìṣiṣẹ́ mi.
Ẹ jẹ́ kẹ́
Èdùmàrè mo bẹ̀bẹ̀ o, máa ṣọ́ ìrìn mi.
kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn pariwo sílẹ̀?
Torí pé inú níbí ni kò mọ ta ìmọ̀ wá.
Kí ló ṣe Bọ́lájí? Gbogbogbò. Bọ́lájí. Bọ́lájí. Kí ló ṣe?
Torí pé inú níbí ni kò mọ ta ìmọ̀ wá.
Àìpé kí lẹ́yìn ṣe lọ́fíìsì?
Èmi ń ṣe jẹ́jẹ́ o, jọ̀wọ́ má yálé mi.
Tani? Ó yẹ jọ ẹjọ bá mi pé bàbá dábàá lọ àfẹ́jọ.
Èmi mọ̀ ń ṣe jẹ́jẹ́ o, jìnnà sílé mi.
Ó yá.
Ikú tó ń pojú bá ẹni òwe màmá ló ń pa fún ni.
Ẹ̀gbọ́n, taking my time. Ikú ọmọ yẹn ṣe lásán o.
Ikú tó ń pojú bá ẹni òwe màmá ló ń pa fún ni.
In fact, wọ́n fi nǹkan sínú blood mi because blood ẹ̀ dúdú.
Ẹ fúnra,
Wọ́n fi nǹkan sí lágbárí.
Yeah.
How come?
ẹ fúnra o, ẹ fúnra o, ẹ fúnra o, ẹ fúnra.
Kí ló dé tó wá ṣẹlẹ̀?
Bí ikú ń pa nílé lóko, màmá pọ̀ mọ́ mi.
Ṣẹ̀rí time tó fi kíní sí lágbárí àti time tó fi kú kò ju 1 hour wákàtí kan lọ.
Bí ikú ń pa lọ́tún lósì o, kó má má pàyà mi.
Ẹ gbà mí.
Bí ikú sọra ẹ̀ dídì
Ọ́fíìsì ọ̀dọ̀ wa nìyẹn.
tó ń fẹ́ kó má pọkọ mi o.
Well, ẹ̀gbọ́n, bó ṣe rí gan-an nìyẹn o.
Àwọn ló wá ṣiṣẹ́ burúkú yìí náà.
Èdùmàrè mo bẹ̀bẹ̀ o. Torí pé àìfúnra panṣá ló fi dáná.
Kò yé mi rárá. Bọ́lájí ti kú.
Àìfúnra ṣóhun ló fi jìn o.
Àbí kí ni ìwọ rí sí i? Because ó pẹ̀jẹ̀ lẹ́nu àti mú ni o.
Ilé ò fúnra olè yóò wọlé kẹrù lọ.
I don't just get it.
Ẹja mọ́ fúnra òkú kó lè má bà kó wa lẹ́rù lọ. Torí pé
Ṣé ìwọ kan ni mò ń bá sọ̀rọ̀ ni? Kí ni reason tó ṣe dá mi lóhùn?
ikú àìmọ̀dí kò mà ní wọlé tọ̀ wá.
Bóyá torí pé nǹkan tó ń sọ ò really kàn mí, reason nìyẹn tí ń ṣe dá ẹ lóhùn. Yes, because ọ̀rọ̀ tí ò délé ọba ni gbogbo nǹkan tó ń sọ yẹn kó kan tún bá débi tó máa kan balẹ̀.
Èmi ń ṣe jẹ́jẹ́ o, jọ̀wọ́ má yálé mi. Èmi mọ̀ ń ṣe jẹ́jẹ́ o, jìnnà ikú tó ń pojú gba ẹni òwe
Ẹni tó kú, ó ti kú mẹ́rin. Àwa tó kù ní ká dira ọmọ ṣinṣin. Yes.
No, o ní human feelings rárá.
màmá ló ń pa fún ni. Ikú tó ń pojú gba ẹni òwe màmá ló ń pa.
Oh. Tó bá yẹ pé nǹkan tó jọ lójú ẹ nìyẹn, but èmi mọ nǹkan tí mi ń sọ ṣá. Let me tell you something. Àtijọ́ tí dáàdì mi ti kú. Understand? Ní kóòtù máa ń jọ mi lójúmọ́ because mo mọ̀ pé kò sẹ́ni tí ò ní kú.
And so,
O rántí pé mo sọ̀rọ̀ kó tó pa dáàdì fún
Ní kí baálé ilé ó
mo ti gbọ́ ọ.
ẹ.
fúnra o, kí ìyálé ilé ó fúnra.
Jẹ́ kó jábọ́ lórí upstairs.
Ikú ń pa lọ́tún lósì yóò kó má máa yálé wa. Ojú o ṣóhun dẹ̀ lálákàn fi ń ṣọ́rí.
Okay, doctor.
Ẹ fúnra.
Can I have my daughter's report? Lórí untimely death? Doctor, mo tún fẹ́ bi yín ní nǹkan kan. Ǹjẹ́ ṣé ilé-iṣẹ́ ọmọdé yìí, ṣé wọ́n ti wà aware wípé nǹkan mímu wọn ló ṣekú pa lórí gbogbo wàhálà yìí?
Yes, Chief. As a matter of fact, ọ̀gá wọn ti involve ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ti ń ṣe investigation lọ́wọ́ báyìí láti mọ ẹni tó wà nídìí gbogbo nǹkan.
Well, èmi ò trust the police institution 100%. Anyway, don't worry, doctor. Ẹ̀yin má ṣe yọnu. Èmi mo ti máa ṣe lọ́wọ́ ara mi. Irú nǹkan ńlá báyìí ò lè ṣẹlẹ̀ kí n lè wá fojú fò. Àwọn possible? No. Don't worry, ẹ fún mi ní report mi.
But Chief, tẹ́ bá ní any thing tẹ́ fẹ́ kí n bá yín ṣe or any problem, má hesitate láti pè mí.
No problem. Ẹ fún mi ní report tí mo bẹ̀rẹ̀.
Hey, baby. I'm fine.
Bọ́n sọ pé òní wá gbé mi lẹ́yìn náà.
Yeah, mo sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, but fine, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wá ṣe nǹkan kan ní àdúgbò yín bí. So tí n ṣe tán tí mo lè rí pé ó yá mi, mo kàn decide láti máa bọ̀ bí straight.
Ṣé kò tí wọ́n wá ìlú Dubai? Ṣé mo lè dúró di náà?
Kí ló dé? Kí lẹ́gùn mi ṣe tí ò fàárọ̀ jù? Of course, máa dúró náà. Yeah. Anything for my darling. But I need to ease myself.
Hey, hey. Abọ́lájí ọmọ mi dèrò ọ̀run. Ṣé bí kò ṣe ń pààyàn náà rèé? Ta lẹni tó pa Bọ́lájí? Ta lẹni tó pa mí lọ́mọ? Bọ́ba ayé ò rí ọba òkè ń wò ẹ́. Ṣé wọ́n tó pa mí lọ́mọ wàá sì máa gbélé ayé báyìí? Wàá náà ń ṣayé. Irọ́ tó jìnnà sóòótọ́. Kò possible. Èèyàn ni mí, àmọ́ mo fa awọ ẹkùn bóra.
Ah, baby, bí mi ṣe máa ń jayé tèmi nìyẹn. Sórí èèyàn tó bá yé lẹ̀ tí ó jẹ, kí ló wọ́n máa ń pè wọ́n? Ọ̀tá jẹ́ ló máa ń pè wọ́n, èyí tó bá yé lẹ̀ tí ó jẹ.
Ẹ mo understand ẹ. Èmi kàn rò pé irú owó bẹ́ẹ̀ yẹn ó yẹ kí wọ́n fi di nǹkan mọ́lẹ̀ tó dọjọ́ iwájú ni. Bí kéèyàn ra.
Bí ìmọ̀ wà ìdáhùn ṣe máa ń ronú bó ṣe ń ronú. Ó mọ̀ wípé owó téèyàn máa fi kọ́lé, èèyàn lè fi ra mọ́tò. Eléyìí tí ọ̀dẹ́ máa fi ra mọ́tò pàápàá, ó lè fi mọtí. And you see, jẹ́ ìsọ kọ̀ọ̀kan fún ẹ. Torí Ọlọ́run fúnra ẹ̀ tó dá ìwé èèyàn tiwa báyìí, tó dá ayé tí mo bá wá rí ayé lẹ̀ tí mi ò jẹ́, ó mọ̀ pé inú Ọlọ́run fúnra ẹ̀ ò ní dùn sí. Jẹ́ kí n máa jẹ ayé yẹn. Ah! Ẹni tí tó bá fẹ́ sọ fún mi. Bá mi jẹ ayé yìí, kí ló wá bá mi rìn, kí ló tẹ̀lé mi fún tó ta tí mo bá yé lẹ̀ tí mi jẹ tí wọ́n tó jẹ́ tèmi tó bá mi jẹ nù. Bíbí bá mi jẹ ayé.
Kú ayé, kú ayé.
Èmi nìyẹn.
Kú ayé o. Ọ̀ tó bá gba tèmi, mo gba tiẹ̀.
That's why.
Ìtọ̀ ń gbọ̀n mí látàárọ̀.
Ah.
Fẹ́ lọ restroom.
Tó bá ti dé, ẹni tí tó bá tún fẹ́, kó tó wá sọ fún wọn. Mo máa fi ayé sí ẹni sí ẹ. Bébì, àpá fi ayé pa ẹ́.
We are Àǹtí bá, àǹtí bá, irú ohun wo lẹ wá sùn sí ibà?
Ẹ̀ka yìí.
Àwọn máa ṣeré.
Ẹ wò, èèyàn ti kú sí ìbáyìí o.
Fúnṣọ́, ẹ̀rù ń bà mí, àyà mi ń já.
Yes, dear. Kí ló ń jẹ ẹ́ láyà? Àwáyé má kú kàn sí náà. Ẹn tásìkò ẹ̀ bá ti tó tó bá dé bus stop ẹ̀, of course ó máa bọ́lẹ̀. Yes.
I'm scared the way you talk. So tó bá jẹ́ èmi náà ni mo kú, mo ti kú nìyẹn àbí Fúnṣọ́? Ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Darling, see, you don't have to be scared, but there's something you need to understand better.
What is that?
See, àwáyé kú kankan sí ti ń ṣe sọ tẹ́lẹ̀. You understand? Olúgbọ́n kú o, Àrẹ̀sà kú, ọ̀rọ̀gún lè là kú. Ṣé o understand nǹkan tí mi ń sọ ni? So ẹn tásìkò ẹ̀ bá ti tó máa lọ ní now, but in your own case, fọkàn ẹ balẹ̀. Àsìkò tiẹ̀ ò tí ì tó because o jẹ́ gbì. Èèyàn tó bá jẹ gbì ló máa ń kú gbì, especially èèyàn kan tó bá ṣe nǹkan gbàùgbàù. Ikú gbàùgbà nírú wọn máa ń kú, mo ti rí rí bí ẹ̀mẹrin.
Àwa náà sọ bẹ́ẹ̀. A ò sọ wípé o mọ̀ nípa ikú ẹ̀. Sórí nǹkan tá a fẹ́ mọ̀ ní pàtó ni pé kí ló lọ ṣe ní toilet lásìkò yẹn?
Tí mo lọ ṣe ní restroom. Mo lọ́tọ̀ ni.
Nígbà tí o dé toilet, tó dẹ̀ rí òkú olóògbé gẹ́gẹ́ bó ṣe sọ, ṣé o farabalẹ̀ toilet tán ni kó tó pariwo síta àbí báwo gangan ló ṣe jẹ́?
Irú ìbéèrè wo ni ọ̀gá ọlọ́pàá? Gbà tí mo ríyàn nínú àgbàrá ẹ̀jẹ̀, ẹ jọ ṣé ìtọ̀ yẹn gan ní sá lọ ni?
Okay, let's do this. Ní ìgbà tó ń lọ sí toilet yẹn, ṣé o kófìrí èèyàn kankan rárá?
Kò fèrè.
Bẹ́ẹ̀ni. Ẹ má mú un lóhùn. Ẹ ń fi ọ̀pọ̀lọ́ wé kọ̀ǹkọ̀ ni. Ẹ jọ, kí ni Bámitálẹ́ fẹ́ ṣe fún mi tí mo fẹ́ fi máa wá kú ẹ̀?
Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ọmọ ìyá méjì ń para wọn. Ìwọ kò sọ fún wa, kí ni nǹkan tí ó fà á tó fi jẹ́ pé ẹ̀yin méjèèjì every time lẹ máa ń jà? Kí ló fà á?
Ta ló sọ fún yín pàǹjà? Àti wípé ó nọ́mà kí èèyàn méjì ní gbólóhùn asọ̀. Ẹ jọ, ṣé ìyẹn wá ló sọ pé èmi mo pa?
Àgbọn ń sẹ́, oyin náà ń sẹ́, ojú olóko rèé kùlùbọ̀kùlùbọ̀. Ẹ fẹ́ jẹ́wọ́. Ó máa better kẹ́ ẹ jẹ́wọ́ ọ̀bùn ká lè bá a daṣọ ro yín.
Ṣe rí èmi Ilésanmí Dùnjoyè, máa tú iṣu dé ìsàlẹ̀ kòkó. Ẹni tí adìẹ bá dẹ̀ ṣí mọ́ lórí níbi tó máa bára ẹ̀.
Àgbọ̀nsẹ̀, oyin sẹ́, ìkàmùdùn sẹ́, àmọ́ ojú olóko rèé tó wù
Farayọlá, mo dẹ̀ read mind ẹ o, mo mọ ohun tó ń rò lọ́kàn. Sórí mi ò ní fẹ́ kí bèmi àti ẹ ṣe pàdé, mi ò fẹ́ kó gbé yẹn sọ́kàn pòrò, má jò ṣe é bákan. Ohun tí mò ń try láti sọ fún ẹ ni pé mo fẹ́ fẹ́ ẹ ní ṣùlọ́kà. Tí n bá fẹ́ mi ò ready àti fìyà jẹ ẹ́. Mo rí ẹ lọ́mọdé, màá fowó tọ́jú ẹ, màá fi everything tọ́jú ẹ. Àbí ẹ̀rù ń bà ẹ́ láti fẹ́ mi?
Sir, ẹ̀rù ò bà mí sir. But mo kàn fẹ́ ká fi sílẹ̀ bí mo ṣe ń ṣe bí ọmọ sí mi sir.
Má jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Jẹ́ kí n sáré sọ nǹkan kan fún ẹ.
Kí ni sir?
Ṣé orí tí mò ń bá ẹ sọ yìí? Even kí Bọ́lájí ọmọ mi kó tó dolóògbé, mo ti sọ fún pé òun ni mo fẹ́ fẹ́ ẹ. So kí wọ́n ní ká filẹ̀ bẹ́ẹ̀ jẹ́ àfẹ́ra wa.
No sir, kò lè work sir. Ẹ jẹ́ kí n máa ṣe bí ọmọ bí mo ṣe ń ṣe pẹ̀lú yín sir.
Well, okay, mo ti gbọ́. Mo ti gbọ́, but mi ò sọ wípé mo ti close chapter yìí. Mo fún wọn náà ní chance láti lọ rò because opportunity ńlá ló jẹ́ fún ẹ. Tún bá mi tún rò, padà wá bá mi. Ṣé o ti gbọ́?
Okay sir. Okay sir.
And ó mú mi rántí nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
Kí ni yẹn sir?
Ìjọ lè sọ relationship wo ló wà láàárín Bọ́lájí ọmọ mi àti ọ̀gá yín nígbà tó ọmọ mi wà láyé kó tó di pé ọmọ mi dolóògbé?
Sir, relationship wọn wá cordial sir. But Bọ́lájí is one of the best hands tí ọ̀gá ò lè fi ṣe rárá. Yes sir.
Ṣé bí relationship wọn ṣe rí pẹ̀lú ọ̀gá yín, ṣé bẹ́ẹ̀ náà ni relationship Bọ́lájí rí pẹ̀lú other staffs?
Ah, bẹ́ẹ̀ náà ni sir. Ó kàn jẹ́ wípé òun àti Jaiye kàn lè má ní argument lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Irú argument wo?
Constructive argument náà ni mo fi pò normal.
Constructive argument. I see.
Kí ẹ̀dẹ̀ máa wá wò sá o, bí wọ́n ṣe ní disparity lórí decision wọn tó, Jaiye ò lè ever ronú kú sí Bọ́lájí. Ever.
No wàrà.
Yes sir. Báwo wà níṣẹ́ wa rẹ̀?
Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Farayọlá, come back here. Kí ni ìtumọ̀ gbogbo pálapàla tó ń ṣẹlẹ̀ níta yẹn? Like, kí ni ìtumọ̀ gbogbo pálánkpolo tí wà tí old man yẹn tẹ̀ ń ṣe níta yẹn?
Kí ló mean? Because I didn't get you.
Mo ní kí ni ìtumọ̀ pálánkpolo tẹ̀ ń ṣe níta yẹn? Ok, tó bá yẹ pé question ló fẹ́ máa fi dáhùn question, máa là kó lè yẹ dáadáa. Mo notice foul play. Mo dẹ̀ fẹ́ believe ẹ. Tell me, ṣé nǹkan kan ṣẹlẹ̀ láàárín yín ni? O dá mi lóhùn náà àbí? Ok, fine. Sori advice tí mo máa fún ẹ lélẹ̀, ó máa better kẹ́ stop anything tó bá ń ṣẹlẹ̀ láàárín ìwà àti ẹ̀ because ìgbẹ̀yìn ò ní dáa o. Ó mọ̀ mí náà, ó mọ̀ pé mo ò lè share ẹ pẹ̀lú anybody. Ó mọ̀ pé mo ò lè share ẹ pẹ̀lú anybody, so ó máa better kẹ́ stop ẹ because mo ò ní fẹ́ kí o regret nǹkan tó ń ṣe yẹn, so ó máa better kó stop ẹ.
Are you threatening me? Because me understand. Ìgbà wo ló di iṣẹ́ kó máa sọ ẹni tí mo máa bá rìn àbí tí mo máa bá sọ̀rọ̀ fún mi? Mind you, ìwọ ni mo máa advice kó má take any step tó máa mú ẹ regret later.
Really?
Oh yeah.
Farayola, don't you think this your feeding bottle confidence will put you into trouble? Ó mọ̀ mí dáadáa o. Ó mọ̀ pé mi ò lè share pẹ̀lú anybody. Àfẹn tó bá fẹ́ gbọ́jọ́ kú. Yes. Tí o bá mọ̀ mí, mo tún sọ fún ẹ nìyẹn again. Kó gbọ́, kó wọnú etí ẹ lọ dáadáa. Anybody tó bá fẹ́ gbà ẹ lọ́wọ́ mi, ó máa gbọ́jọ́ kú. Yes.
Trust me. Mo ò fi ẹ́ bá anybody ṣeré. Anybody ò lè gbà ẹ́ lọ́wọ́ mi. Ẹni tó bá fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi, ẹni yẹn lèmi máa gbà kúrò nínú ayé yìí. Yes. Ẹni tó bá ní kí n má fẹ́, èmi máa dúró báyìí. Èmi dẹ̀ máa fẹ́ ẹni yẹn pa bí iná candle ni. Má ṣeré tí àkèrè ṣe lọ́jọ́ kìíní àná tó fi dá lápá. You touch my wife, I got my pistol on you. Trust me, I'm not joking. Hello, mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́. Ó tí kì mí gbà tó dé. I need a hug. Mommy said anyway. Come on. Come on.
Ṣé wàá òkè sí?
Yes, I do.
Ṣé ẹ wà òkè fún tó máa dúró fún?
Ṣé o fẹ́ lọ àtẹ́ǹtì customer?
Ẹ bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ lọ àtúntò sí sà.
So,
Ẹ ṣé sà.
mo wà ní.
Kẹ́tẹ́kẹ́sì.
Thank you.
Baby, what's up? Gbà ọ́ lọ́dẹ́. Anyways, mo ń bọ̀, jẹ́ kí n attend sí customers. Mo ti ń bọ̀.
Farayọlá, ò ń dí èmi àbí? O ò ń wò pé kí ni nǹkan tí mo fẹ́ ṣe. Ẹni tó bá dẹ̀ ní kí la máa ṣe, òun la máa ń ṣe hàn. Má worry, má flash ẹ very soon.
Ó ń dẹ́rù bà mí náà. Ṣé bẹ́ẹ̀ ni tí wọ́n náà mọ̀ ní chief? Àtìgbà tí ọmọ ètò jẹ́ colleague mi lọ́fíìsì ti kú, wọ́n ti mi bí ọmọ wọn. Though chief ní interest, but mi ò gbà fún wọn.
Oh, really?
Ẹ̀hẹ́.
Ìyẹn ló wá mú ajá àti ẹkùn tó fi jọ ń ṣeré papọ̀ àbí?
You understand me?
Má worry, má worry, ṣùgbọ́n inú mi dùn pé o mọ̀ mí dáadáa. Ẹni tó bá sọ pé kí la máa ṣe, òun la máa ṣe hàn. Sórí ẹni tí Ṣàngó bá tójú ẹ̀yà gí lóko, tó bá gbọ́ dídú àrà, ó máa sá pamọ́ ni.
Mo ti gbọ́, ṣé ká máa lọ?
Lọ síbo ni ìwọ àti ta ni? Má tẹ̀lé mi o, tó bá ti mọ̀ pé o fẹ́ rí ìbínú mi, ò gbọ́dọ̀ tẹ̀lé mi.
Ẹ ta ló fẹ́ gbé mi kúrò bí báyìí náà?
Very simple. Chief náà ló máa padà lọ́ba, àwọn ló máa ní kán gbé ẹ délé. Ṣé bí wọ́n máa ń gbé màálù sẹ̀sẹ̀ láti Èkó lọ sí Kánò? Wọ́n gbé wọn náà sẹ̀sẹ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Láti bo?
I am Detective Ilesanmi and I have here with me
Ẹ káàbọ̀, ẹ wò ó ti dẹ̀. Kí ni ìjà rí láburú ẹ wò ti géètì. Ọ̀gá rí o. Ọdún mẹ́rin ló lọ.
Ní ìgbà wo ní pàtó ni ògógó tó mọ̀ pé wọ́n ti pa chief sí nílẹ̀?
Ọ̀gá ọlọ́pàá, àárọ̀ yìí, àárọ̀ yìí mo tó mọ̀ nígbà tí mo ní kí wọ́n á gba kọ́kọ́rọ́ ọkọ̀ tí mo fẹ́ fi bọ́ọ̀gà fọ mọ́tò wọn gẹ́gẹ́ bí ṣe mi kí n lọ bí ilẹ̀kùn, mo ṣílẹ̀kùn kí n wọlé báyìí, mo gbọ́ ọ̀gá ńlẹ̀ ni. Èmi sọ̀rọ̀ bóyá ọ̀gá ti wà òkè ni. Mo máa rí pé ọ̀gá ti.
By saying wà okay, o mean pé
Ẹ tí mò ń gbìyànjú àti sọ ni pé bóyá ọ̀gá ni wọ́n ṣẹ̀kùn, ọ̀gá ń ronú, ọ̀gá náà máa ń mutí, ó lè mutí, kódà ọ̀gá ti sùn sí tọ́ílẹ̀tì rí. Ìlú kan ti wà òkè, wọ́n sùn ẹ̀jẹ̀ ní mo fi mọ̀ pé ọ̀gá ti kú ni.
ta ni ẹni tó wá wọn last lánàá kó tó di pé wọlé sùn? Ó yẹ orí ẹnì kankan tó béèrè wọn.
Ọwọ́ ọ̀gá wa.
Tó wọ́n gà wá.
Ọ̀dà, ẹ jẹ́ kí n gbà bí ṣàlàyé ẹ̀ fún mi. Ṣe nígbà tó ga jí láàárọ̀, wọ́n tiẹ̀ tètè jí, wọ́n sì tètè jí, oúnjẹ wọn kọ́kọ́ béèrè, ó tiẹ̀ yà mí lẹ́nu kọ́gà fẹ́ jẹun.
Okay.
Ẹ mọ̀ láti jọ ọ̀gá òfin bẹ́ẹ̀ jẹun torí ọmọ wọn tó kú, wọn ń ronú. Ọ̀gá jẹun tán, wọn níwájú Ọlọ́run àtẹ̀yàn gọ́ ọ̀jẹ̀ tán. Ẹ mọ̀ oúnjẹ mọ̀ bá sọ̀rọ̀, èmi gbé fún bọ̀dá Àdìsá ń ta.
Ta ni Bọ̀dá Àdìsá?
Ẹ bọ̀dá tó ń gbóǹta ni àwọn ni. Kódà mo kò lè jẹ tán, èmi náà kọ́kọ́ bù tèmi náà mo jẹ. Kí ni mo jẹ tán sí?
Ọ̀gá bá di ọwọ́, ọ̀gá bá ní èmi o, àwọn fẹ́ jáde o. Ọ̀gá jáde lè ní àwọn fẹ́ jáde, ọwọ́ sàn náà jáde. Lọ́wọ́ aago 9 ló tó padà dé. Bọ́gà ṣe dé aago 9, èmi mo ṣí géètì fún wọn. Wọ́n wakọ̀ wọlé, mo dẹ̀ lọ bọ́gà ní mọ́tò.
Okay.
Ọ̀gá nìkan nìkan ló wà nínú mọ́tò, wọn nìkan náà wọ́n wọlé, mo tẹ̀lé wọn dẹ́nu lẹ̀kùn, wọ́n sì wọlé, wọ́n tilẹ̀kùn. Ó dàárọ̀ ọ̀gá o, wọ́n ló dàárọ̀ ọ̀kọ̀ọ̀kan láàjì o. Mo ní o ti padà sí ẹnu géètì, ẹnìkan kò tiẹ̀ wọlé. Ẹ wò bí èsì kọjá àwọn ọ̀gá.
The way tí ìṣe ń ro ẹjọ́ yìí tó bí pé wọ́n prescribe ẹ̀ fún ẹ ni. Ṣé ìgbà tó jáde sí ẹnu géètì yẹn kò kúrò bẹ́ẹ̀ bóyá lọ sílé kejì àbí kẹta? Bí the other street pé ó fẹ́ lọ rojọ́ díẹ̀ ń bẹ́ẹ̀ kí dosage ẹ lè bá pé.
Kí mo fẹ́ rojọ́ sí ọ̀gá? Lẹ́yìn kankan rojọ́ mi, àtàrà lẹ́kìnní àtàrà lẹ́kìnní àwọn rojọ́. Èmi àti bọ̀dá Àdìsá nìkan ni àmọ́ bára wa sọ̀rọ̀ yóò gbòòrò ní òògùn sí padà.
So,
Àfìgbà tí fóònù mi ṣe tòlóló tòlóló, àfìgbà tí mo gbé báyìí ló bá di bílíbodè. Ọ̀gá ọlọ́pàá bílíbodè, bó bá ń bá yàn sọ̀rọ̀ ohun rẹ̀ mọ́ jákè ni kí èsì mọ́ lè sọ̀rọ̀ ọ̀gá. Nǹkan ọ̀gá sẹ̀ dé ni orí lè mọ́ fún wọn. Mo bá bọ́ sẹ́nu géètì lọ rí sí ẹni kí ni bílì àwọn olóṣó.
So ní kúkúrú èdè, nǹkan tó ń try láti insinuate ni pé kò sẹ́ni tó wọ̀ ọ̀gá wa rí.
Rárá, ẹnìkan kò wọ́ọ̀gá wa nígbà tí di pè mí gan tí mo bọ́ ta, èyí mo dúró sẹ́nu géètì ni mo kọ̀ lé sí géètì. Èmi dẹ́ lójú wájú mo lójú lẹ́yìn. Kí ni bí ní sọ ọ̀rọ̀ àwòrán tó lò mo ní mi lò ó ní tí mo bá lò máa yàgbẹ́ látàárọ̀ títí da èmi ò ti fẹ́ yàgbẹ́ kí wọ́n bá di pé gbogbo ẹ̀ náà ó máa.
oh,
So nǹkan tó ń sọ ni pé anybody wá ọ̀gá wa rí. Is that not it?
Oriola, you need to call an ambulance.
Bẹ́ẹ̀ ni ẹ pè wọ́n kán tiẹ̀ wá jó ọ̀gá.
Please just shush.
Èmi mọ̀ ń ṣe jẹ́jẹ́ o, jìnnà sílé mi. Ikú tó pojú gba ẹni òwe màmá ló.
Darling, what's up with you?
I'm not fine.
I thought as much because level of sọ̀rọ̀ lórí fóònù yẹn ó rí bákan bákan. You're not sounding good.
Funsho, Chief Olagunju was killed overnight.
Hmm? Again?
Again, again, Funsho.
How come? Kí ló pa wọ́n ṣé bí mo sì jọ rí yín pọ̀ lánàá?
Breaking news tẹ́mi náà gbọ́ láàárọ̀ ẹ̀ nìyẹn.
Ah, ó mà ṣe o. Ẹni rí lọ but o ní láti stress ara ẹ̀, you understand? Ó ti débi tó ti máa bọ́lẹ̀ nìyẹn, ó dẹ̀ ti bọ́lẹ̀.
Come again. Do you know anything about it?
Yes. Know anything about what? Come on. Oh, change jẹ́ kí n gbé jáde.
Oh,
Kò lè gbé kúrò lára, okay?
I'm going nowhere.
Why? Ṣé ikú chief tá à ń sọ̀rọ̀ nípa ìṣókàn ẹ̀ tó yẹn ni?
So why? Why tó ń ṣe báyìí now? You don't get it. Oh, feel bí mo ṣe ń feel. Kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó súnmọ́ mi ló kàn kúkú tó wà mysterious without knowing anybody tó ń pa wọ́n? Ṣé mo mọ̀ bóyá èmi ni next target wọn ni? Ẹ̀rù ń bà mí.
Come on. I don't want you to think that way. Yes, because ó bá yẹ pé àwọn tí wọ́n súnmọ́ ẹ ni àwọn tó ń ṣiṣẹ́ àìdá yìí ń pa ni. So kí ló ń dúró de sọ fún mi tí wọ́n ṣe ti pa èmi? Àbẹ́mi mo bullet proof rẹ̀ ni. Mo fẹ́ kó ronú báyẹn. Mo fẹ́ kó mọ̀ pé ó lè jẹ́ pé ó ní nǹkan kan tó pa àwọn àti àwọn tí àwọn ẹni tó ń ṣiṣẹ́ àìdá yẹn ń pa ni wọ́n ṣe ń pa wọ́n. Understand? Wọ́n kàn kúrò nínú ikú oníkú. You understand? Kálukú náà ló máa kúkú tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. But seriously, mo ní láti ṣèwádìí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. But come to think of it, kíní yìí ti ń pọ̀ jù. I think I need to do something about this. I need to help you out. Ǹjẹ́ mo kẹ́ mo náà bàbá ń gbẹ́jọ́ ṣá? Yes, I have strong people tí mo lè lọ bá tọrọ bá rí báyìí bọ́rọ̀ ṣe ń lọ yìí. Tó jẹ́ pé wọ́n máa bá mi yẹ̀ wò báyìí ni ní tìbílẹ̀. Wọ́n máa tú báyìí, wọ́n á pín eré, wọ́n á là. Ṣọmọ pé ìbẹ̀pẹ̀ ò ṣe jẹ́ lódìndín bọ̀, wọ́n á pín, wọ́n á là, wọ́n á fi hàn mí báyìí. Bọ́ tí mo bá wà lọ gẹ̀ẹ́tẹ̀ tó ń ṣerúṣẹ́ yìí, tẹ́ni yẹn ń fún wọn wàhálà tí ò wá jẹ́ kí mi máa rí ìdùnnú látara tiẹ̀. Darling, ẹ̀wọ̀n tí ẹni yẹn máa ṣe tí wọ́n bá bá ń lé wọn á kó ewúrẹ́ lé wọn, wọ́n á kágò tán wọn. Fátọ́ bá bẹ́ẹ̀ tó ń yàgbẹ́, wọ́n á lápẹ̀. Yes, na because problem tó ń fún ẹ yìí, òní yìí inú ẹ máa dùn, òní yìí inú ẹ ò ní dùn. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Yes.
This story is very interesting. Story ẹ dùn gan. In fact, Ó ṣe fi ṣe eré àgbéléwò. But there are some cogent points tí ó yọ kúrò bí tó fẹ́ kárí nìkan la rí, àwọn èyí tí ò fẹ́ kárí àárẹ̀ àwọn yẹn. Ìyẹn ni kò jẹ́ kí story ẹ complete. So doesn't have a good ending.
Good ending bíi ti báwo? Gbogbo nǹkan tí mo mọ̀ náà ni mo ti sọ fún yín yẹn náà.
Ìwádìí jẹ́ ká mọ̀ pé the last man you killed yesterday was your lover, Funsho.
Ó dàbí ẹni wípé ẹ ti fẹ́ máa da lórúkọ mọ́ ṣàpà báyìí. Kí ni mo fẹ́ pa Fúnṣọ́ fún? Mi ò lè pa Fúnṣọ́ náà.
Ìdí ẹ̀ pọ̀ torí pé òun ló mọ àṣírí ẹ̀. And you have to cover your track.
Nǹkan tèmi fẹ́ mọ̀ ní pàtó ni pé kí ni reason tí arẹwà bíi tiẹ̀ ṣe máa decide láti di serial killer?
I still don't understand what you're trying to say.
Ọ̀rọ̀ mi máa tó yé ẹ, kàn fún mi ní ìṣẹ́jú kan.
Do you know this boy? Do you know this boy?
How are you?
Fine.
Mo fẹ́ kó ṣàlàyé bí o ṣe máa ń tí àti báwo ló ṣe mọ̀ wọ́n ní pàtó.
Mo máa ti Farayo láti pẹ́. Farayo ní orúkọ tí mo mọ̀ mọ̀ lọ́jọ́ kan.
Kúnmi, báwo ni?
Ma.
Ṣé o wà alright?
Yes, ma.
Tó bá ṣe tán, kó wá rí mi nínú ilé, mo fẹ́ rí ẹ, ṣùgbọ́n.
Okay, ma.
Alright. Do you like me at all?
Yes, I like Auntie Frayo. Torí pé ẹ̀yin náà like me.
Oh, good. Mo rí ẹ lọ́mọ gidi tó dẹ̀ máa ń gbọ́rọ̀, tó yẹ mo ṣe decide láti máa tọ́jú ẹ. Dẹ̀ má worry, màá máa fún ẹ lówó oúnjẹ, ṣùgbọ́n. Kúnmi, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi pẹ̀lú ẹ lénìí, ó ti bá mi múlẹ̀ nìyẹn. Ọjọ́ tó bá dẹ̀ betray mi ló máa kú tàbí kó ya wèrè.
Ah, àǹtí, ẹ má jẹ́ kí n kú.
Ó fẹ́ kú? Ṣé o mọ àwọn tó ń pè lájẹ́?
Bẹ́ẹ̀ni ma.
Èmi gangan làjẹ́. Ọjọ́kọ́jọ́ tó bá kọ̀ láti jẹ iṣẹ́ tí mo bá rìn, mo máa kú straight ni.
Jésù Kristi.
Ṣé o ti wá ọmọkùnrin báyìí? Or you still feel you need to explain further? Mo fẹ́ ká mọ ọ̀rọ̀ tí ọmọbìnrin yẹn máa gbà jẹ́wọ́ fún wa. Àbí kò ṣáà possible kí irú ọmọ kékeré yẹn máa parọ́ mọ́ àbí kó máa sọ nǹkan tí ò pamọ́ fún òun. Mo fẹ́ mọ ìdí ẹ̀ tó ṣe ń pa àwọn tó ń pa yẹn. Alẹ́ tó rán níṣẹ́. Ṣé kò ń pa wọ́n fúnra ara ẹ̀ ni àbí ẹnìkan náà instruct ẹ̀ kó máa pa wọ́n?
Nǹkan tó kàn ń bá fún mi ni pé ṣé kò ń ṣe pé bóyá lady yẹn ní àwọn ọ̀rọ̀ tí akàn náà máa sọ wò kankan, because I can't just I don't understand.
Èèyàn mélòó gan-an ló máa ti pa yìí? Báwo ló ṣe ń ṣe? Ṣáwọn kan wà tó jọ ń ṣiṣẹ́ papọ̀? Àbí fúnra rẹ̀ kàn fi pé Let me just be killing for fun.
Àwọn Yorùbá tó sọ pé ojú tó bá fara hàn ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti di pé ìfarabalẹ̀ la lè fi wádìí.
You are so right. Kò sí bí òkòtó ṣe lè jó rànràn tó ní ibi tó bá ti ń jóná. It's either kó dé àbí kó ṣí. We just have to get to the bottom.
Bàbá mo ń bẹ̀bẹ̀ o, máa ṣọ́ ìṣiṣẹ́ mi. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ o, máa ṣọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, sọ fún ẹ pé kó gbà pé àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí la lè ràn ẹ́ lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí kó má bàa lágbára ju ibi tó lérò lọ. Lẹ́yìn ìgbà tá a ti mọ̀ pé àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ò ṣẹ̀yìn ẹ̀, ta ló ṣiṣẹ́ fún?
Mi ò ṣiṣẹ́ fún anybody, èmi ni mo ránra mi.
Ó túmọ̀ sí pé àwọn tí ò pa yẹn, ìwọ ló pa wọ́n fúnra rẹ̀.
Báwo ló ṣe pa wọ́n?
Gbọ́nà bá mi talẹ̀ tó bá ń gbọ́ ọkọ̀ gbogbo èèyàn ní báyìí, kò ṣe bíi ti Richie, torí gbogbo yín náà mọ̀ pé má gà mí ni.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Má gbà ó sì fẹ́yàn kan náà. Gba tiẹ̀ nínú owó Richie, jẹ́ kí èmi náà gba tèmi. Kí ló wá wà ń bẹ̀?
Ọ̀gá wá mi bàtà ló máa sọ̀rọ̀.
Imú mà níkà o. Àti pé kí ni chief ṣe fún ẹ láti jẹ̀bi ikú lọ́wọ́ ẹ̀?
Chief ń ṣe ìwádìí ikú tó pọ̀ mọ́ wọn ni. Mo dẹ̀ rí pé chief lò mí láti mú ẹni tó ṣe ikú pa ọmọ wọn. Torí náà ni mo ṣe wò pé ẹni tó bá yára lògùn gbè kí wọ́n tó tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò.
Oh, okay. Okay, yeah, but báwo ló ṣe wọlé bá chief tí security chief ò dé mọ̀?
Má ṣe mistake o, tẹ́lẹ̀ bá ti ní station ṣe lọ. Tó bá dẹ̀ mọ̀ mi ò mọ̀ rí o, àbí ṣé mo mọ̀ ẹ́? Tó bá dẹ̀ ṣe mistake ṣe ọ̀gá ti lọ, kò ní ìdárúkọ mi àbúkọ̀. Ṣó fẹ́ yà wọ̀? But since tó ti fẹ́ yà wọ̀ tó kò ní ìdárúkọ mi. Abẹ́rẹ́ tó ṣe mistake
Oh, so ìwọ ló execute chief?
Bẹ́ẹ̀ ni sà, àwọn ni wọ́n rán mi.
Farayọlá, àwọn wo ló ń ṣiṣẹ́ fún? Ìròmí tó ń jó lórí omi, ó nílò ẹ̀ ṣáà ní láti wà nísàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ni, because Ṣé báwọn kan ní aláìdá tí wọ́n mú ẹ níṣẹ́ àìdá?
Mo ti sọ earlier pé èmi náà ni mo rán ara mi, anybody ò rán mi níṣẹ́ kankan. Èmi ni mò ń jẹ́ṣẹ́ ara mi.
Òkùnkùn ṣú biribiri, oṣù oṣù òkùnkùn ṣùbàyè. Ẹ̀jẹ̀ bá wọn sọ, ẹ̀jẹ̀ bá wọn sọ.
Ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ọ̀gbọ́n. Ọ̀dọ̀ àbúrò bàbá mi tí mo gbé dàgbà nígbà tí àwọn òbí mi kú. Àwọn ni wọ́n yí èrò inú mi padà. Nígbà tí mo rí wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè wọ́n ṣe tó láyé, ẹ̀wọ̀n kọ́kọ́ ṣe lójú wọn ni. Àwọn ọ̀dẹ̀ tún ni wọ́n ra àwọn ìwé kan fún mi tí philosopher kan kọ. Nínú ìwé yẹn ni mo ti rí kà wípé èèyàn ò gbọdọ̀ gbà kí ẹgbẹ́ outsmart tàbí kí wọ́n fi ọ̀bọ lọ̀. Nínú ìwé kan náà ni mo ti rí kà wípé ìgbìyànjú láti lókè láyé ìjànìjànì sanra. Tí wo ò bá bù wọ́n lẹ́sẹ̀, àwọn ready láti bù ẹ́ lẹ́sẹ̀. Nígbà tí mo dẹ̀ notice pé Bọ́lájí fẹ́ pa mí sáyé, mo ṣe decide láti tètè pa sọ̀run.
Ṣé inú ìwé kan yìí náà ló dẹ̀ ti ka gbogbo nǹkan tó sọ?
Bẹ́ẹ̀ni.
Kí ni orúkọ ìwé yẹn gangan?
Untold Philosophy of Life.
Ok, kí ni ẹ̀ṣẹ̀ bàbá Bọ́lájí tó fi dé mi légbodò?
Chief ni wọ́n para wọn. Nígbà tí mo notice pé Chief ṣì ń ṣe investigation lórí ikú tó pa ọmọ wọn, ó ní mo ṣe wò pé tí mi bá tètè pa Chief, ó likely kí Chief pa mí.
Ṣé nínú ìwé àbádì náà ló ti ka nǹkan tó sọ?
Bẹ́ẹ̀ni, ó pọ̀ níbẹ̀.
Ṣé mo problem ẹ̀? Kò sí nǹkan kan tí ìwé àbádì yìí tó kọ́ ẹ ní ìrònú àbádì ju pé ó fún ẹ ní low self-esteem.
Gorilla, that's just one of it. Ṣé rí tí òbí àbí alágbàtọ́ bá wà tí wọ́n choose right lórí irú ìwé tí wọ́n lè rà wálé fún ọmọ àbí ẹni tó bá ń gbé ní agbègbè wọn láti máa kà? Kò sígbà tí àwọn ọmọ ní máa ka ìwé tí a sọ wọ́n di ọ̀tá ilé, ìyẹn ilé tí wọ́n ń gbé, ìlú, then even di ọ̀tá alágbàtọ́ àbí òbí wọn, àbí di ọ̀tá ara wọn gangan. Ìwé kíkà ṣe wà tí wọ́n máa ń mú ìtẹ̀síwájú wá pẹ̀lú ìdàgbàsókè. Bẹ́ẹ̀ ni ìwé kíkà náà lè kọ́ni bí a ṣe ń dìtẹ̀, bí a ṣe ń gbé sùnmọ̀mí àti bí a ṣe ń di oníkópa ní ẹ̀dá. Díẹ̀ lọ́wọ́ ọmọ búburú, púpọ̀ lọ́wọ́ òbí ẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀. Farayọlá, àwọn míì kàwé là ní ìwọ kàwé dáràn. Ìwé lórí ìrònú àbàdì tó kà yìí, òun ló jẹ́ kó feel insecure. Gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní low self-esteem and you're feeling insecure. Ṣé o wá rí báyìí pé ìwọ gangan láìda tó ń gbénu ọmọ ẹ̀dá ènìyàn tí wọ́n fi ń pè ní aláìda? Aláìda ni ẹ́. Goriola, and to the rest of the world, òfin ní láti rìn ní ojú òpó tí a là sílẹ̀ fún òfin.
Ẹ̀jẹ̀ bá wọn sọ, ẹ̀jẹ̀ bá wọn sọ. Bá fẹ́ bọ́kọ, ẹ̀jẹ̀ bá wọn sọ, yeah. Pé kan lọ jáwọ́ nù àìdá, yeah. Pé kan Bá rìn nílẹ̀ inú yóò mọ bẹ́lẹ̀ ṣùn. Bẹ̀yìn bá ń jẹ́ fọ́sùn inú yóò mọ bẹ́lẹ̀ ràn wọ́n. Wọ́n sọra wọn di gítà fẹ̀yìntì ṣùgbọ́n tí ò gbé ní dúró. Àgbàrá òjò ni wọ́n ò ké wọn ò nílé o. Wọ́n fẹ́ lójú wọn tún fata sẹ́nu. Wọ́n dúró tí ẹ wá sí tún máa ṣe ẹ́. Wọ́n máa pè ẹ́ lọ́mọ ara ẹni ṣẹ́ dé tòrútòrú. Wọ́n á fi kèrègbè rán ẹni iṣẹ́ àrè máa bọ̀. Ìwà àbàjẹ́ kọ́wọ́ wọn, àwọn gangan láìda tó ń gbénú